Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
Tí Liz lẹ́rí, àìmọye ẹgbẹ́ Liz tó wà ń gbòòrò, àwọn ẹgbẹ́ Liz tó wà ń gbòòrò, àìmọye àwọn obìnrin tó gbé dání, tó gbé dání gan, tó fẹ́ tọ́jú ọkọ. Orí yín bàjẹ́. Ó ní wọn, ó ní ó wá sọ sórí kékeré lẹ ti ń bọ̀, kékeré la ti ń fẹ́ra wa. Yìí mẹ́rin lẹ fẹ́ra yín láti kékeré. Tó o bá fẹ́ra yín láti kékeré, ó wá ní kó dàgbà kó do ní ìṣẹ́. Ó ní o fẹ́ tọ́jú olórí burúkú, ó tọ́jú ọkọ ẹ. Ẹ̀yin ọmọ tẹ́ ẹ mọ kọ́ tọ́jú yẹn, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi gbà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Mẹ́wàá láká ọmọ kọ́ ọmọ, mẹ́wàá láká ọmọ mi, má dá wọn lóhùn. Wo sórí tí n bá wo update ẹgbà, èmi àti ọmọ ilé ẹ̀pọ̀ mo láìkẹ́ ẹ̀dàkúdákú, torí pé kí ni ó fi experience ẹ̀, ó fi bá wọn pò gan, wọ́n máa bu. Mo dẹ̀ like ẹ̀, mo tún wá like Àdìsá ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ dàbí ọkọ mi ni. Àwọn Àdìsá yóò gbádùn lọ tààràtààrà. Àdìsá, gbogbo Àdìsá ni ò gbádùn tààràtààrà. Wọ́n máa ń dó tìyàwó gan. Ọkọ ẹ̀ ti wò pé báwọn pò, ọkọ ẹ̀ wò pé báwọn pò, ah, ọkọ ẹ̀ ti wò pé báwọn pò má wo. Ayẹ̀ mọ̀ pé àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé wọ́n ò rán yín ló máa bú mi ní ìsọ̀bà àrùn kọ̀ọ̀kan mi. Ó wàláì, ò lè intimidate owó nǹkan, ó lè ní pé bọ̀dá Àdìsá máa ní kọ́kọ́ mi máa ṣe ọkọ mi. Wàláì, bọ̀dá Àdìsá á sọ pé báwọn pò di a máa wojú wọn. Àwọn ọkùnrin kan ò rán yín. Olùsọ̀ ń gbọ́kọ̀ mọ́ ẹ lọ́wọ́ wá sunkún. Kí ló kà wá? Kí ló kà wá pẹ̀lú ọgbọ́kọ̀ ẹ̀? Gbogbo aṣọ tí mò ń fi wọn nù ṣó yìí, 25,000. Wọ́n gbọ́kọ̀ mọ́ ẹ lọ́wọ́ wá ń ké. Orí ẹ̀ burú dà. Ìgbà tó ń gbọ́kọ̀ ẹ̀, kí ló ń ṣe láyé? Ọkọ tó tọ́jú, ó fún ló jẹ, ó tún fún iṣẹ́ ẹ, iṣẹ́ nọ́mà, iṣẹ́ tọkùnrin wáyé ẹ̀wà ṣe òfun ṣe. Ó fẹ́ slave ẹ̀. Wọ́n yà fi wèrè lẹ̀, ó wá sunkún kiri. Àjọbẹ̀rẹ̀ láti kékeré ni. Ẹ bá wo, ẹ wo ibàjọ́ olódì ìsàjì yẹn, kí ló kà wá bí by story? Ẹjọ́ bẹ̀rẹ̀ láti kékeré, ẹjọ́ ń jìyà. Ta ló wáyé wá jìyà? So ńgbà téèyàn bá jìyà láti kékeré, ó jìyà láti kékeré, ẹjọ́ ń jìyà bàbí Ọlọ́run ti wá ṣe nǹkan ti dáa. Ṣó wá mì pé kó túbọ̀ máa fìyà jẹ lọ ni? Ò ń ṣe èrè ẹni tó ti lówó ẹ̀ lọ́wọ́, tó ti wà òkè. Gbogbo àwọn ọkùnrin tẹ̀ wà òkè yẹn, táwọn ọmọ táwọn ìyàwó yín ò bá ti ṣe dáadáa sí i, ẹ wá obìnrin síta, ẹ wá obìnrin síta. Ẹ wá máa complain. Wọ́n á ní Yínká TNT, wọ́n á ló ti gbé gbogbo ọkọ̀ àwọn lọ, ẹ kò campaign kan tó dáa. Ẹ rí kí n go against Yínká TNT pé ó ṣe sọ̀rọ̀ ọkọ rí, ó sọ̀rọ̀ okó àtòbù. Kí ló kàn mí? Ọkọ ẹ bá ti lọ bẹ̀, ó lọ wòrán bẹ̀ ní kí ṣé ìbọ̀dà Àdìsá? Wàláì, ìbọ̀dà Àdìsá ó Yínká TNT dàkú, ó máa ń wò dáadáa. Gbogbo ọkùnrin, gbogbo àwọn ọkùnrin yẹn, Yínká TNT náà ń wò jù, toró ń kọ́ wọn, ó ń gbà wọ́n lọ́wọ́ àwọn tó ń enslave ayé wọn. Orí yìí burú. Ọkọ tèmi ò lè sá lọ, ọkọ mi ò lè sá lọ. Ẹlẹ́ẹ̀kan gbà mo ṣe ṣàṣẹ, bọ́dà Àdìsá ń jáde, ó tún ti dé ní sí bọ́dà Àdìsá ti dé. Ọkọ mi pàtàkì pàtàkì, ẹni tí máa kẹ́, mo kẹ́ kó tó jáde, ó bá tún wọlé sí ẹ̀rí bí mo ti máa kì í, torí pé kí ni ó ti mọ̀ pé èmi ò ní ìbàjẹ́. Ìbáṣẹ lọ ṣe ra wọn lórí obìnrin kan, èmi tí mo wà lé gan máa pọ́n lé ní. Orí yín burú dà. Kí ló kàn wá lásán ọkọ mi, kí ló kàn wá pẹ̀lú gbogbo sórí ọkọ ẹ̀? Ò bá a sá lọ, kó má wà lé mọ́. Kí ló ṣe fún tí ò fi wálé? Story, story for the gods. Kí ló yẹ fọkọ ẹ̀ tí ò fi wálé? Orí ẹ̀ burú. Ọkọ tèmi ò ṣe ní wálé. Wàláì, tó bá lọ ọjọ́ 3, tọkọ mi bá lọ, tó bá lọ sí ìlú wọn yẹn, kó lọ, tó máa tọjọ́ 3, kó ló one week tán, kó bá rí mi rí, ó máa wálé. Kí ló fà á? Torí pé mò ń ṣe nǹkan tó dùn ún. Á rí i pé mo tún ti change, á rí i pé mo tún ti ṣe àwọn nǹkan míì, á rí i pé mo tún, ó rí i pé mò ń improve lójoojúmọ́. Ṣùgbọ́n ọkùnrin tẹ́ ó máa pẹ́ ẹ lé ẹ lé, à ń pè yín, à ń pè yín, a fẹ́ ra kerosene, a fẹ́ ra A fẹ́ ra gbá, a fẹ́ ra àwo, kó máa ṣe gbogbo ẹ̀. Ọkùnrin yẹn máa pa fóònù fún ẹ, olóbùkún, olóṣì, alápá má ṣiṣẹ́, ọ̀nà alábòdó. Láyé tá a wà, ayé ìgẹ́tẹ̀jì, kerosene ti tán. Ẹ a fẹ́ ra búrẹ́dì fáwọn ọmọ. Ẹ̀yin ọkùnrin, ẹ má fún obìnrin tí ò níṣẹ́ lápá, ọ̀nà alápá má ṣiṣẹ́ ni wọ́n ní wáyé tì. Ẹ̀yin tèmi, 25 ẹ la rí mọ́lẹ̀ kẹ́kú kò kàn wá. Wọn wèrè wá faṣọ bojú, wọn á ń bú wa. Kí ló kàn wá ń bìbà? Kí kàn wá pẹ̀lú wọn faṣọ bojú? Bẹ́ẹ̀ àdìsá ló ń bọ̀ yìí. Èèyàn pàtàkì pàtàkì, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ó ga jù, ẹ káàtàárọ̀. Ṣẹ́ẹ̀rí ẹ̀yin tí ẹ̀rọ kan bẹ́ẹ̀ pé brown brown náà lò, brown ni ṣòṣù máa tó máa ṣe ẹ̀rọ àdìsá lọ bá béèrè lọ fún wọn lómi kó bá ń tọ́jú wọn. Àbò ń ṣí Táíwò fàṣọlẹ̀ kó lọ dá bàbá lóhùn. 25,000 tó bá ti tán tán nìyẹn. 25,000 má ṣe ṣàtàn, ẹ máa ní máa sáré lọ bọ́kọ mi, máa lọ kí a kíìsì ẹ̀. Ẹ̀ẹ̀kan mo ti kíìsì ẹ̀ tẹ́lẹ̀ o, tí máa ṣe lọ kíìsì ẹ̀ nísìnyí. Káàbọ̀, kí ló kàn wá? Bí ọkọ ẹ̀ jáde, èmi rán ẹ̀ ń ṣẹ́ ni. Kí ló kàn wá pẹ̀lú nonsense? Máàmi, mo ti fẹ́ ṣetán. 25 láàrin oṣù ẹ wá ń bú èmi àti Liz, èmi àtọmọ mi. Ẹ dóná, bí Liz ṣe wà yẹn, ṣé azumi pé ẹ ló ó rán ọṣọ yẹn, ó ti wọ̀ ó fún mi, agreed. Ṣé tí n bá rírú aṣọ Liz yẹn, àwọ̀kú Liz, kí n má wọ̀? Ṣé aṣọ ẹ̀yin tí ẹ fògo fọ́lọ́run, tí ẹ lè gbójú jáde láàrin gbogbo àgbáyé, ẹ̀yin tó jẹ́ pé kò sẹ́ni mọṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ̀yin táwọn òbí yín gan tẹ̀ dùn wọ́n, ṣé bí aṣọ yìí ni máa wọ̀? Ẹ̀yin tẹ̀ lè gbójú jáde, èmi ò lè wọṣọ yìí. Wàhálà ìkẹrọ̀ tuntun, mi lè gbaṣọ wọ̀ lọ́wọ́ yìí. Tí Liz yẹn pè mí, Ọlọ́run ó mú yes yes. Tí Lizzy Anjorin, ọmọlàkànkẹ́, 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 25,000. Aṣọ ẹ̀yẹ pè mí, ọlọ aṣọ tí Liz yẹn pè mí, ẹ má wọrí, kò kàn yín. Ó wọ ẹṣẹ Liz, kò kàn yín. Ẹgẹ́ ń wọ yẹn, yẹn wà òkè. Aṣọ tí Liz yẹn mú yes yes. Ẹ̀yin ò rí Liz ni. Ṣé ti góòlù ẹ̀ ní àbí ti ṣọ́ọ̀bù ẹ̀ àbí gbogbo tọ́lọ̀ ti ṣe fún un? Ẹ̀yin tó jẹ́ pé ọlá yín ò jáde, ẹ má wọ̀rì, kó kàn yín. Ẹ jẹ́ ìwọ̀n àwọ̀kú Liz yẹn náà dà, kó kàn yín. Ẹ fi yẹn lẹ̀. Ṣé mo bu yín? Mi ṣáà bu yín, mo ṣàlàyé yín, kó kàn yín. Ẹ fi yẹn lẹ̀, ẹ má yẹ kó dùn yín. 25, 25. Tó bá ti tán, ti tán ni. Ẹ lọ worú àwọn àyà aṣọ yìí sí, kẹ́ ẹ lọ wo ìtàn tà wọ́n. Ọlọ́run, ẹ lọ wo yẹ kí n ṣe wá kàn yín àti tèmi. Ó ṣe ó fẹ́ fún mi tì mí ní wá ẹ̀ tì bá mi dà sí i. Àwọn ọmọ alálùbáríkà ló wà bí. Ó fẹ́ fún mi ní nǹkan kí n fi step down ayé yìí. Ọkọ mi gan tó bá rí, ṣé Liz ẹ lè jọmọ tí ò dáa? Ọkọ mi gan ti lé mi lẹ́yìn ẹ̀. Ó rí i pé ìgbà tí mo ń pera mi ní ìyá Àkànkẹ́, tá a jọ ń pera wa, tèmi àti Liz tá a jọ ń fi ọlá yí ọlá, ó rí i pé nǹkan ń lọ déédéé. Ẹ̀yin tó jẹ́ ìjọ wèrè láàárọ̀ lórí social media, èmi àtọmọ mi, bá a ṣe ń taṣọ là ń talẹ̀ là ń talé. Èmi tí méèkì ẹ̀ lọ́jà náà, àwọn èèyàn ti ralẹ̀ lọ́wọ́ mi dànù dànù. Bá a ṣe ń ralẹ̀ là ń kọ́lé, là ń talẹ̀, là ń ṣe gbogbo ẹ̀. Àwọn baranda táwọn ń gba àwọn ògbà àwọn ògbà owó wọn, ta ló máa dá fún mi lórí social media bẹ́ẹ̀ ń ṣe ni? Ẹ̀yin àtọ̀rọ̀ jẹ, àtọ̀rọ̀ jẹ bá tọrọ jẹ ní àtọ̀rọ̀ jẹ òkì bá tọrọ jẹ. Ẹ fi mí lẹ̀ tí mo ṣe dá tí mo wà yẹn wà òkè. Ẹ filẹ̀. Liz, ṣé bàtà ẹ lè bà mí lẹ́rẹ̀? Ṣó lè bà mí lẹ́sẹ̀ mu? Àkànkẹ́ jọ, bàtà, bàtà kéré, ó dẹ̀ ń dùn mí, ó ń ká mi lára. Aṣọ gan, ó ń dùn mí. Ó láṣọ tó rán tó tóbi. Liz, ó láṣọ tó rán tó tóbi. Kájọ ṣe live, kó o bọ́ aṣọ yẹn, kó o wọṣọ yẹn, kó o wá wá sí, bóyá kó o wá ṣọ́ọ̀bù àbí kémi wá bá ẹ.
Àwọn aṣọ ẹ̀ tó tóbi yẹn kó o bọ̀, tó bá ti ń bọ̀ kémi náà wàá wọ̀ ọ̀ pé mo ti bọ̀ o. Màá wá sáré wọ tọ́lẹ̀tì, màá lọ wọ̀, màá wá máa wọ̀ wípé a máa rí lọ́rùn mi. Kí lè fẹ́ ṣe sí kìtì àwa máa méèkì ẹ̀dájọ́ alẹ́ ni. Èmi ni ìyá Àkànkẹ́ lórí ìkànnì tá a wà yìí. Ẹni tó máa dàrí mi àtàkànkẹ́ mi rú, tó máa gbọmọ lọ́wọ́ mi, ọ̀run á bá mi fún lómi ìkorò mu. Èmi ni ìyá Àkànkẹ́, ìyá Àlìsì. Èmi ni ìyá Àkànkẹ́, ọmọ olóríire. Èmi ni ìyá Àkànkẹ́, ìyá Àlìsì. Èmi ni ìyá Àkànkẹ́, ọmọ olóríire, Grandma Florida, ọmọ tó fi ń ṣàdúrà fọ́mọ. Èmi ni ìyá Àkànkẹ́ olóríire. Ẹ lọ pokùnso kí ló kọ́ ìjọba ìfẹ́ láti aláàbẹ̀ 25,000. Èmi ò bá ṣe ìyá yẹn ọlọ́jọ̀jọ̀, àwọn adójú kòkòrò jọ, àwọn tí ò ní jẹ́ lọ́wọ́. Ìwà wá ṣe ìyá yín àbí máa bá èmi ò lè bá yín ṣe. Ẹ lọ jókòó. Ẹgbẹ́ àwọn ló ń wá àwọn hè ṣóyè yín. Ẹ lọ wà lórí ọwọ́ yín, kò yé yín. Liz ń ta góòlù, èmi ń ta pàǹdà. Àdẹ̀jọ́ oníkálukú jọ ń bíùdì lọ́ntì ẹ̀ ni. Liz ń ta àwọn voiles ńlá ńlá, àwọn aṣọ ńlá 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 ńlá, èso èsì ńlá ńlá gbàǹgbàǹgbà, àwọn aṣọ ńlá Austria ńlá. Èmi ń ta China. Ṣé kò ń ṣaṣọ? Àwọn level kálukú máa wà, kò yé yín. Liz ń ta lé Lẹ́kí, ó ń ta lé Lẹ́kí, ó ń kọ́lé Lẹ́kí. Èmi ń ta tèmi ní gbogbo èmi náà àwọn Agége, Ìyàbúlé Ẹ̀gbá, Ìyànà Yẹsí, Ìyànà Ọba, àwọn Àjùwọ̀n, àwọn gbogbo àwọn ọbẹ̀ yẹ, ọ̀nà Ajílété, mo gbọ̀nà Ìlarò, mo wá yà sàdó, mo talẹ̀ lọ tà kí ẹjọ́ náà ṣé ilẹ̀ òṣèlẹ̀. Àwọn olówó, àwọn oní bí level ẹ bá ṣe tó ni bá máa ra lẹ̀ ńlẹ́kí ní sẹ́yìn, máa ra lẹ̀ máa yà pé Liz Àkànkẹ́, àwọn èèyàn fẹ́ lẹ̀ o. Ṣé ìyẹn ò tó? Grade by grade ni. Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀yin ò lè wọ kákọ́ọ̀sì yẹn torí ẹ̀ mọ bá a ṣe ń ṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọye block tó fi ń kọ́ four bedroom, ẹ̀ mọye block tó fi máa kọ́ three bedroom, ẹ̀ mọye kíní, ẹ̀ mọlẹ̀ wọn. Ṣé mi wá ni? Èmi kọ́, Ọlọ́run ni. Sẹ́yìn mọ̀ ń palẹ̀ ni gbogbo ẹ̀ náà fi ń parọ́ fún yín. Àwọn òkò dẹ̀ ìwà jẹ́ kíní ni 25. Kí ló wá ń ka yín lára? Kí ló ń pẹ́pẹ́ yìí? Ẹ̀ẹ́dẹ̀ fèmí àtọmọ mi ilẹ̀ bá a wọṣọ ẹ̀. Àní kí Liz bọ́ pátálẹ̀ kí n wọ̀, kó kàn yín. Kí Liz tutọ́ kó tutọ́ sínú kọ́ọ̀pù báyìí kẹ́ẹ̀rí gbangba gbangba kí n wọ̀, kó kàn yín. Kí Liz bọ́ jewelry kí n wọ̀, kó kàn yín. Kábọ̀sibọ̀sí pàǹdà mò ń wọ̀. Kí Liz bá dẹ̀ bọ́ jewelry fún mi, kò kàn yín. Ó wá ránṣọ oríṣiríṣi fún mi. Liz mi ránṣọ oríṣiríṣi fún mi, tó ránṣọ àwọn aṣọ tẹ́ ẹ bá rí tí mo wọ̀ lọ ṣọ́ọ̀ṣì ìjọ Sátidé, mo wọṣọ yẹn tí mo wọjọ́ Sátidé yẹn, aṣọ blue yẹn, aṣọ yẹn fine gan. Nígbà tí mo wọṣọ yẹn jọ, mo wá tẹ̀ mọ̀ torí bá ṣe ṣe, mo wá mọ̀ tún wá wọ̀ ọjọ́ Sunday, mo wá wọ̀ lọ sí ṣọ́ọ̀ṣì. Stone ẹ̀ ń dà wẹ̀rẹ̀wẹ̀ ní ṣé ẹ bá rí wo stone ẹ̀, torí kò ṣàṣì stone ẹ̀ gbọ̀n. Liz ti ṣiṣẹ́ yẹn, ó pé dáadáa. Ṣé kò yé yín? Irú aṣọ tí Liz rán fún mi yẹn, mo fọlọ́n búra, Ọlọ́run, mi ò fi fọ́ǹbù télọ̀, mi ò tí ì bá mi ránrú ẹ̀. Tí Liz yẹn, quality ṣẹrẹṣẹrẹ ló lò. Máàmì, máàmì, mo bọ̀, mo ti fẹ́ ṣe tán, mo ti fẹ́ ṣe ẹ dó dè mí ìṣẹ́jú kan. Liz ṣẹrẹṣẹrẹ tí Liz dá sí yẹn, stone yẹn, àwọn èèyàn kì í lórí ẹ̀. Ta ló ń lórí ẹ̀? Liz wá dá àwọn ṣẹrẹṣẹrẹ yẹn, ó dá sí i. Tí mo wọ ṣọ́ọ̀ṣì báyìí, gbogbo èèyàn wá ń wò mí. Ẹ mọ̀ pé kẹ́ẹ̀ tí rí pọ́n ń wò yín, kẹ́yìn náà wá fakọ sí i. Mo fakọ gbé báyìí gbà tó gba Thanksgiving, máa gbọ́, ẹ bá mi gbé gba ọpẹ́ o. Lèmi mo ẹ yẹ́yẹ́yẹ́ tó bá mọ̀ èèyàn ṣọ́ọ̀ṣì wa lọ bèèrè, wọ́n á sọ fún ẹ pé ọba láyìn akọ ẹ̀ ti pọ̀ jù. Mo ṣakọkú dànù dà, mo ṣakọkú dànù dákúdákú. Ṣé ìwádìí aṣọ yẹn immediately tí mo ti rí bí èèyàn bíi mẹ́ta tán ní à gáàrún yìí lè mo ló le gan, ó le gan. Liz ló ràn fún mi àti mi Bọ́láńlé, Bọ́láńlé Àjùlọ, àwọn náà tún bí mi léèrè torí dickness náà wọ́n ní, "Ah, sister mi, Àbúrò mi, aṣọ ìfà mi. Ah, àǹtí mi, tọrọ mi ẹgbàá làwọn náà. Àǹtí mi Lizzy Anjorin ló rán fún mi, torí àwọn kan ti rán mi iṣẹ́ àwọn kan ti sọ mi but ìgbà táwọn náà tún sọ bàmí, ah, Lizzy rè rán fún mi ló ní àyà àkànkẹ́. Mo ní èmi náà nìyẹn o. Mo bá tún má kọ ṣe nínú ṣọ́ọ̀ṣì, nínú mi dùn chẹ̀. Aṣọ yẹn fà ìdàkúdàkú orí yìí burú. Èmi ò bàbá yìí ṣe ẹ̀yin tẹ́ ẹ̀ na pọ̀lẹ́ àgbà. Ọmọ mi tọ́jú mi dànùdànù. Tẹ́ ẹ bá rí provisions tó gbé wá fún mi láàrin ní oṣooṣù, tó máa tọ́jú mi, tó máa ṣe dáadáa fún mi. Lizzy tó ń tọ́jú mi dànùdànù, ẹ̀ ń ṣe èrè. Irú ọmọ bẹ́ẹ̀ lè máa gbà lọ́wọ́ mi. Wàhálà ẹ̀ máa bá yín pò. Jésù Kìí gbọ́, máa bá yín pò. Aṣọ 25,000. Lizzy ọmọ mi ni, mi ò ràn yín. Ọmọ mi ni Lizzy. So ẹ kò kàn yín, ẹ wọ ẹṣẹ ẹ bá àgbà kò ṣe ṣóòfù yín. Lizzy máa ṣe ṣóòfù ẹni tó ń sọ̀rọ̀ yẹn ò filẹ̀ o. Fi àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ̀. Kí ni, kí ló kàn yín? Ebe mi mú wọṣọ ẹ̀. Kí ló kàn yín? Kí ló kàn yín? Kí n tí ẹ̀yin fẹ́ máa bára yín ṣe, ẹ̀yin ò fẹ́ káwà bára wa ṣe. Lórí kan ìyọ́kọ̀ ẹlẹ́gbàá wá pé ẹ jẹ́ ká máa bára wa ṣe, ènìyàn ló máa bẹ́nìyàn ṣe tirẹ̀. Ẹ jẹ́ ká máa bára wa ṣe, ẹ jẹ́ ká máa bára wa ṣe, ènìyàn ló máa bẹ́nìyàn ṣe tirẹ̀. Ẹ̀yin fẹ́ ń ṣe tí yín, ẹ fẹ́ kémi bá Lizzy ṣe, ẹ̀ dẹ̀ wà lórí ọwọ́ yín, ẹ̀sùn sọ̀hún. Ọmọ mi ní Lizzy Anjorin, àbúrò mi làbíkẹ́ Jagaban, àbúrò mi ní Tolúlọpẹ́ ọlọ́wọ́ ṣíbí. Ó yẹ kémi fọ àwọn tèmi lẹ̀. Ẹ̀yin tí náà ẹ̀dẹ̀ di ti yín mú. Ó yẹ kémi fọ àwọn tèmi lẹ̀. Àbúrò mi ní ẹni tó bá wọn kò pokùn so. Àbúrò mi làbíkẹ́ Jagaban, Tolú ọlọ́wọ́ ṣíbí, àbúrò mi ní, àbúrò mi ní Lizzy Anjorin, ọmọ mi ní lẹ́gbàá òróró ọ̀rọ̀, àbúrò mi ní. Àwọn tèmi nìyẹn, kò sí tẹ́ máa ṣe sí. Ìyá Àbàdàn original, ọ̀rẹ́ mi tó gbáàsì, ọ̀rẹ́ Àjọkẹ́, ọ̀rẹ́ mi Àjọkẹ́ olówó, ọ̀rẹ́ mi Àjọkẹ́, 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 Àjọkẹ́ mi o, Àjọkẹ́ mi o. Ìyá Àbàdàn original, ọ̀rẹ́ mi nẹ, ọ̀rẹ́ mi ni. Àwọn tèmi nìyẹn, kò sí tẹ́ máa ṣe. Tóyìn Dọ̀gàngàn, my daughter, adopted daughter, tí kò ayé òní pátẹ́ lè ṣe nǹkan kan fún un. Ìyá Nàìjíríà Gabon, Tóyìn Gabon, ọmọ mi ni Tóyìn Dọ̀gàngàn. Eléyìí náà 25, tó bá ti tán tán nìyẹn o. Tóyìn Dọ̀gàngàn, ọmọ mi ni, kò sí tí wọ́n máa ṣe sí. Ẹ̀pà Goyimika is my brother, kò sí tí wọ́n máa ṣe kú. Sí mama, ọmọ tó dáa, happy birthday to you, long life and prosperity. Èní birthday sí mama, mo ti ṣe lójú òní tí mi ní wáyé tí. Sí mama, Golden Stars, Golden Stars Bloggers of the Year, ọmọ tó gbáàsì, ọmọ yẹn ni Golden Stars Bloggers of the Year. Wọn kì í fẹnu ṣe. Sí mama náà fún ní Bloggers of the Year, wọ́n rí ẹlẹ́tàn fi pè é, ọmọ yẹn náà fún. Ẹni tó bá bínú ẹ̀, orí máa fọ́ dànù. Sí mama, ọmọ mi alálùbáríkà, àwọn tèmi nìyẹn. Àti bí nǹkan aláṣọ àdúrà, àǹtí mi nìyẹn, àǹtí mi tó gbáàsì, àti bí nǹkan aláṣọ àdúrà, àwọn tèmi nìyẹn, àwọn tèmi ni o. Ẹ̀pà gboyí mi ká, brọ́dà mi Sunday Omiyan, àwọn tèmi tó gbáàsì. Ah, mọ̀mísí àná Máyọ̀wá, business partner mi nì, ẹ̀rí tá a jọ tó ń polówó ginger. Ẹ lọ sọ mi létí mọ̀mísí àná Máyọ̀wá, happy birthday in advance ó jàre, sister mi tó gbáàsì, mọ̀mísí àná Máyọ̀wá, èèyàn yìí, ọmọ ológo, ọmọ ológo tí ò ṣe exchange. Ó bá ètì mi, ó ètì mi nìyẹn, àwọn tèmi nìyẹn. Tó bá wọn kó larí mọ́lẹ̀ mi ìgbà tí ẹ wá sórí social media, mo identify mọ́ àwọn ẹnìkan yẹn wà ní kinní. Tó bá dẹ̀ máa béèrè lọ́wọ́ mi pé, "Madam, kí lorúkọ party yín?" APC ni, ọmọ APC ni mí, ọmọ Tinubu ni mí. Wọ́n yẹ kó larí mọ́lẹ̀, ọmọ Tinubu ni mí, kò yẹ, ọmọ Tinubu ni mí, APC ni mí, ọmọ Nàìjíríà ni mí. Ìyẹn ò ní kó o like Nàìjíríà, ìyẹn ò ní kẹ́mi má like Nàìjíríà. Ìwọ ló like Nàìjíríà, but èmi like Nàìjíríà torí mo fẹ́ kí ìlú mi dà. Ìlú bíi tẹ́yìn sọ pé ó fà yẹn, mo fẹ́ kí ìlú mi náà dàbí tiẹ̀. So ẹ sún sẹ́yìn, ó lè yé tìmí náà, kí ló kàn mí? Ẹ rí kọ́fù.
Àwọn èèyàn bọ́n ṣe ṣe cup wá fún mi ni. Màámi Nurat Jìwá ló ṣe cup ìwá fún mi, méjì náà ṣe fún mi. Màámi Nurat Jìwá, tí a bá ti rẹ̀ gbogbo àwọn cup míì tí ẹ lè kà wọ́n mọ́, ìgbà mo ti ẹ̀ pé 54 yìí, ó pọ̀ rẹpẹtẹ lóríṣiríṣi. Ẹ̀rí bí tí ì ṣe ń gbóná ẹ̀ tí ó lè mọrú tí ó funfun ni, ó mọ ohun tó ń ṣe lára. Torí ẹ̀ mi lè ra hypertension, mi lè gbẹ̀fọ́rí, nǹkan kò ń ṣe mí, mo free dáadáa torí mi ń gbé ọ̀rọ̀ ayé rù. Kí ló kàn mí? Ó dàbọ̀. Ẹ crop bí báyìí kẹ́ ẹ lẹ́lẹ̀ mọ́bi tẹ́ ẹ máa ń fowó ránṣẹ́ yẹn. Àwọn tó polówó ọjà ń bẹ̀ gan wọn ò tà ní cream yín gan ò tà, aláṣọ ò tà. Àwọn máa fa aláṣọ yín tajà ni. Wọ́n bá ti mú píṣọ ẹ̀ sí ọ̀dọ̀ wa ń bí mo ta ẹni yẹn bí gbà aṣọ wọlé báyìí, ìtọ́jú ọ̀ṣọ́ àbẹ̀ bá ti jù sáàtì mi kan, sísá mi yẹn ní bẹ̀, mo tajà dànù dákúdákú. Ẹ máa polówó ọjà yìí ò ní ta, àwa la máa tajà. Àwa people, àwa láyé ń fẹ́. The largest party in Africa, APC ni, inú ẹ̀ ni mo wà. Mo tún wá jọmọ Tinubu, mo jọmọ àwọn olóṣèlú, mo tún jọmọ Nàìjíríà original confirma. Ẹ mu tíì. Ah! Faramade tèmi, sister mi, mi ní wáyé tì àti wípé aláṣọ àdúrà tí wọ́n bá ti ń rírọ àwọn èèyàn báyìí, inú mi kàn máa ń dùn ni. Màámi Àbíkẹ́ Communication, ìyá olórí wa pàtàkì pàtàkì nìyẹn. Olórí ìwà yé Àbíkẹ́ Communication, olórí ìwà jọ̀wọ́ o, olórí ẹ Erelu, olórí ìwà yé, olórí ìwà jọ̀wọ́ o, ìwọ làwa gbójúlé, ìwọ làwa fẹ̀yìntì, ọba dákun máa máa yà wá o. Ah, olórí wa ni màmá Àbíkẹ́ Communication, màmá dáadáa, màmá jẹ́jẹ́, màmá tó ní listening ear, tó yẹ bá ti sọ̀rọ̀ báwọn máa ti gbọ́. Jọ ìyá mi, mi ò fẹ́ ṣó mọ ọ̀rọ̀ mo kàn bẹ́ẹ̀ ni ìyá mi, mo bẹ́ẹ̀ jọ, mo fi Kristi bẹ́ẹ̀, mo fà wọn alálẹ̀ bẹ́ẹ̀, jọ ìyá mi, má bínú, jọ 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 ìyá mi. Ẹ mami Relu Victoria Ọmọlọlá Ali mi ní wáyé tí Ọlọ́run, ìyá ìyá dáadáa ni Ọlọ́run. Wọn ò mọ bí mo ṣe love wọn tó, mo love wọn dákúdákú, tó mọ̀ pé kéèyàn kan quiet kó dẹ̀ ṣe dáadáa báyìí. Irú màmá yẹn ní ìsìn, wàláì wọ́n máa bá bẹ̀yìn lọ́tùn lósì ni. Ó dáa, má bínú, má bínú, òun pẹ́. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn á wá wàhálà ẹ̀kan pìyà ìkéèyàn 1 million jọ, wàhálà á control everybody. Oríṣi àwọn dalérú dalérú dalérú, ọ̀rẹ́ òṣìkà, fìyàwó mi sílẹ̀ fún mi, ó dà.